Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Níbi iṣẹ́ kan ní ìfẹ́ ẹ̀gbọ́n mi, ṣùgbọ́n bóyá torí bá àjọ bí ọjọ́ ti dé ní. Aláyé mi pẹ̀lẹ́ fún bọ́dì bí kejì. Súnmọ́ bọ́dì bí kejì ṣẹ̀kẹ̀rẹ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀ Oòduà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a ní ṣẹ̀kẹ̀rẹ̀ ní Lẹ́kí, ó ti di ṣẹ̀kẹ̀rẹ̀ Oòduà o. Àlọ́ wúyẹ o. Láfi ọdún ọ̀fìfẹ́. Ṣẹ̀kẹ̀rẹ̀ àlọ́ wúyẹ o. Ṣẹ̀kẹ̀rẹ̀ nation àlọ́ wúyẹ o. Láfi látàkùn ṣáláṣí wa níjẹ̀kú. Bàbá bèrè ọjọ́ ẹ̀. Màmá ní kí wọ́n dá mọ́jú fóun jẹ̀lẹ́ ní. Orí màmá wa ní ayé wọ́n fún ṣàbí àjọkù. Gbogbo tó fi sílẹ̀ lọ. Ọlọ́run máa jẹ́ kó bàjẹ́. Àwọn ọmọ tó fi sílẹ̀ lọ. Ọlọ́run máa jẹ́ kó yàn fún. Ẹbí tó fi sílẹ̀ lọ. Ọlọ́run máa jẹ́ kó dàrú o. Báyọ̀ ọmọ lára ṣojú. Dájú Jésì mọ́ gbogbo kéré wá ṣe ọtí mẹ́fà. Òfò ẹ ṣe pàtàkì. Fún gbogbo onímọ́tò ní Nàìjíríà pátápátá, iná tó lọ ń dá lọ́mọ bísà òkòlè kòlè kúkú sí ayédáadé àìlò. Ibòjì ní ọmọ bísà mùsùlùmí. Ilé tí gbogbo èèyàn fẹ́ sá sí àìlè. Kásọ̀ fẹ́ sí kó má wọ̀ lókun àìlè. Mùsùlùmí àkísàrà ọ̀fà ni. Oṣù nìkan kọ́ ló ti ń lólú ọmọ àìlè. Olú ọmọ àgbáyé ló jẹ́ mùsùlùmí. Alóyìn mi ló fọ ẹ̀mí ohun àìlè. Ọba pẹ̀lú ọmọ máa fi sọ̀rọ̀ àìlè. Ilé táwọn ń kọ́ ló máa fi sọ̀rọ̀ ọkọ̀ owó sí ayédáadé. Ṣé mùsùlùmí tó ṣe pé? Tí bá sùn lóru tí bá wà bí lóore, torí bẹ́ẹ̀ láyà nílé ó ń sọ ní. Òkì alẹ́ mi wà, àlòkì alẹ́ mi wà, ọmọ dúdú bá kọ̀ mí. Máyà fi bí má ṣe lọ, máyà bá tí bá sùn lóru tí bá wà bí lóore báyà, bẹ́ẹ̀ láyà nílé ó ń sọ.
Yéjú wọn, Mercy Aigbe, mú kí ẹ nana. Grandma Aremu. Ayade òtí ọmọ lọ́jọ́ ìbí òní. Congratulations. Kazeem, kó o pẹ́ láyé, ọmọ ló jẹ́ sí kéwádìí ultimate ara bá ń bí. Gbogbo èèyàn tó ń bẹ lórí ìkàlẹ̀ pátápátá. Látòrí IBD Dende.
Ọ̀nbáláyìndé dúpẹ́ ọkọ̀ rọ́pò rọ́pò tèmi nìkan ṣoṣo. Títí dórí slab vice president lórí bọ́ǹfìtà títí dórí mátìdídówó lórí jùlásẹ̀ ní Ìbàdàn Sunday. Títorí ọ̀kadò gbogbo wọn pátá lọ́ọ́ jáde. Wọn bá Láyìndé dúpẹ́. Ta ló tún wá ga ibà? Àwa hallelujah. Ta ló tún wá ga jù lápá?
Èmi Ọlọ́run ló mẹ́ni tó ga jù, ẹ̀yẹ wí.
Gàdí bàbá ká ló mẹ́ni tó ga jù kọ́ yé.
Ọlọ́run ló mẹ́ni tó ga jù, ẹ̀yẹ wí.
Bàbá ká ló mẹ́ni tó ga jù kọ́ yé.
Ọlọ́run ló mẹ́ni tó ga jù, ẹ̀yẹ wí.
Sulaiman ó fóun ránṣẹ́, ó ní kí n bá kí ẹ tí n bá ti débi. Small but mighty. Gbogbo yín lẹ jáde báyìí lé. Kí ni mi ò ní dúpẹ́ fún lọ? Àwọn ọmọ Àyìndé rèé. Àtẹ̀yí tó bí láti inú ẹ̀. Àtàwọn tá ń tẹ̀lé lẹ́yìn. Ṣẹ́gun kẹ́lẹ́kùnmáre yọ̀ bàbá bá mi kẹ́ gbogbo wa ẹ̀ ní tẹ́ láíláí. Èèyàn rẹ̀ la fi júwe èèyàn rẹ̀. Let's go there. Èèyàn bí la fi júwe èèyàn bí. Ọlọ́run nìkan kò sóhun lè júwe o. Ẹ̀sán irú èwo ni.
Èèyàn rẹ̀ la fi júwe èèyàn rẹ̀. Èèyàn bí la fi júwe èèyàn bí. Ọlọ́run nìkan ni kò sóhun tá lè fi wé o. Ẹ̀sán ọkùnrin inú èwo ni wọ́n fẹ́ jẹ́ náà.
Lárí jẹ́njá ẹ̀tàn Sulemọ́nà. Àwọn tí máa Lárí jẹ́njá ẹ̀tàn Sulemọ́nà. Àwọn last born bí wọ́n.
Ọmọdé yìí ká káwọn kú rárá. Ilé ayé ò sí ibi tó ayé mọ́.
Sọ́tọ́ láṣọ.
Eré tára yé máa ti yàtọ̀ gan. Ìgbà lọ́wọ́ wọn bá máa fi pa. Kò sí tẹ́kọ̀ mọ́ sẹ́ni kò sí rí. Àwọn ọmọ gbòòrò náà wọn ò jẹ́ mọ́.
Lárí
Èyí tó lọ fi sọ ní wọn ò jẹ́ mọ́. Wọ́n láyé lọ.
Ó ń ṣe ti ṣẹ̀kẹ̀.
Ọ̀nà owó la fẹ́
Ṣẹ̀kẹ̀ lójú à.
Ìdólé dídọ́.
Ọ̀rẹ́ tèmi wé bẹ́ẹ̀.
Kò sí tẹ́kọ̀ mọ́ sẹ́ni kò sí rí.
Ṣáàtà. Máa ń gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan mo máa mo fi ń kí ẹ. Ẹ̀gbọ́n tèmi bóyá bẹ́ẹ̀ sọ ti lọ gbàjú. Làbọ̀kí wá ọkọ tèmi tọ́pẹ́ tèmi tọ́pẹ́. Jẹ́pẹ́ ìjọba ìlú London ti ní Manchester máa gbọ́. Ó ń bá yóò pọ̀. Owó ti bà mí, bọ́dúnbọ́dún ló ń gbé wá àwọn eléyìí ò ṣẹ́rú owó. Lásán kí wá, èèyàn ti láàrì, àlùbáríkà ń bẹ níbí. Aláṣẹ Abis Hotel táṣẹṣẹ sí tó ń bẹ níwájú Central Bank of Nigeria, ó pọ́ǹpù gan gan, èmi gan mọ̀. Lásán kí wá ọkọ tèmi tọpẹ́ mi bàbá ó ṣe. Tó bá ti gbórin bóyá bẹ̀ lárí.
Àwa nà bí ẹni kóhun ló tẹ̀wọ́.
Àlùbáríkà jẹ́ kọ́mọ̀. Tó bá ti gbórin bóyá bẹ̀.
Àwa nà bí ẹni kóhun ló tẹ̀wọ́.
Lásán tèmi bá ti rẹ́yìn tèmi nígboro.
Kòkó mi jí so. Àbórí àjájá fẹ́ nìkan. Àbórí àjájá fẹ́ nìkan.
Àlùbáríkà lé
Olówó ni wọ́n tọ́ máa gbá ẹ̀mú. Wọ́n ṣe fọ̀bọ̀ lọ.
Ọláṣojú ó ṣẹ̀ṣẹ̀ sí ọ̀tẹ̀ ẹ̀yẹn ní àlùbáríkà nílùú Ẹ̀gbá pátá. Ọmọ alábàbí o,
Olóògùn yàrá mọ́.
Àlùbáríkà máa wọlé o. Àṣẹ̀ṣẹ̀ sí ni ìwọ tó bá ti dẹ́gbà tó bá ti kó tẹ̀ yẹn tó dúró. Sà àlùbáríkà ló gbẹ níbẹ̀. Á sà wọ́sàwọ́sẹ̀ ó tún ti fi ránṣẹ́. Aláṣẹ wọ́sàwọ́sà mi o. Sà aláṣẹ wọ́sàwọ́sà ló gbẹ lágọ̀ọ́wé ìkan bẹ ní Èkó. Ìkan tún bẹ ní GRA ní Ìkẹjà bá ti gbé jáyé.
Àti tèmi bọ́dẹ̀ bẹ̀rẹ̀ ó ti lọ ṣe. Wọ́n ní o bá wọn jòkó àbòsí, àyè wá dà. Lórí à, Tolú bèbí, àwọn tèmi wá láyọ̀ tipẹ́tipẹ́. Tolú bèbí ó, wọ́n ní o bá wọn jòkó àbòsí, àyè wá dà. Ó lẹ́fíìsì tó bẹ́ẹ̀ yẹn, tọ́jú lórí à, iṣẹ́ rẹ̀ ní priority ẹ̀. Kò sí táìmù, kò sí táìmù, ẹjọ́ wẹ́wẹ́ mọ́ àyè wá dà. Wọ́n ní o bá wọn jòkó àbòsí, àyè wá dà. Ẹlẹ́fíìsì tó bẹ́ẹ̀ yẹn, kò má sáyè, iṣẹ́ rẹ̀ ní priority ẹ̀. Kò má sí lórí à.